Ó gbẹnu tán, wọ́n ti mú sọ́jà tó ń faṣọ ìjọba gbé egbòogi olóró. Ọ̀dọ̀ àjọ tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró, National Drug Law Enforcement Agency, NDLEA, ẹ̀ka ti ìpínlẹ̀ Kogi ní ajagun fẹ̀yìntì kan, Ọ̀gbẹ́ni Dennis Fokorigbe, wà báyìí. Ẹ̀sùn tí àwọn aláṣẹ iléeṣẹ́ ọmọ ogun ojú omi ẹ̀ka ti agbègbè Lọ́kọ́jà fi kàn án ni pé wọ́n bá òbítíbitì àpò igbó nínú mọ́tò Honda Civic kan tó ń gbé lọ láti Benin sí ìlú Garki ní Àbújá láti lọ́ọ́ tà á fáwọn oníbàárà rẹ̀ kan tí wọ́n ti ń dúró dè é níbẹ̀. Aláròye gbọ́ pé ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 23 oṣù kínní ọdún 2024 yìí làwọn ọmọ ogun ojú omi ọ̀hún tí wọ́n ń pèsè ààbò fáwọn èèyàn agbègbè Lọ́kọ́jà ń dá àwọn mọ́tò dúró, tí wọ́n sì ń yẹ inú búùtù mọ́tò ọ̀hún wò nítorí àwọn tó ṣeé ṣe kí wọ́n gbé ẹrù òfin. Báyìí ni wọ́n dá mọ́tò tí sọ́jà ọ̀hún pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ kan, Ọ̀gbẹ́ni Paul Obo, wà nínú rẹ̀ dúró. Lásìkò tí wọ́n ń yẹ mọ́tò náà wò ni wọ́n rí àpò tí wọ́n di igbó sí tó pọ̀ dáadáa nínú mọ́tò ayọ́kẹ́lẹ́ náà. Ọ̀gá àgbà iléeṣẹ́ àwọn ọmọ ogun ojú omi ọ̀hún, Kọ́mọndọ̀ Ugochukwu Ajulu, tó ṣàfihàn àwọn ọ̀daràn tọ́wọ́ tẹ̀ ọ̀hún fáwọn oníròyìn lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 26 oṣù kínní ọdún 2024 yìí, sọ pé ọmọ ìlú kan náà nípínlẹ̀ Benue ní sọ́jà ọ̀hún àti ọ̀rẹ́ rẹ̀ táwọn fọwọ́ òfin mú yìí. Ó ní ìlú Garki làbújá ni wọ́n ń gbé egbògi olóró náà lọ kọ́wọ́ tó tẹ̀ wọ́n lójúnà márosẹ̀ Àjàòkúta sí Lọ́kọ́jà. Lẹ́yìn tó ṣàfihàn wọn tán fáwọn oníròyìn ló fà wọ́n lé àwọn aṣojú àjọ NDLEA lọ́wọ́ fún ìwádìí. Ọ̀kan nínú àwọn ọ̀gá àgbà àjọ NDLEA náà, Ọ̀gbẹ́ni Ọlọ́runfúnmi Abọ́lárìnwá, tó ṣojú àjọ náà lásìkò tí wọ́n ń fa àwọn ọ̀daràn ọ̀hún lé àjọ ọ̀hún lọ́wọ́, dúpẹ́ gidigidi lọ́wọ́ àwọn aláṣẹ iléeṣẹ́ ọmọ ogun ojú omi ilẹ̀ wa fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe láàrin ìlú, tó sì ṣèlérí pé àjọ NDLEA máa ṣèwádìí nípa àwọn ọ̀daràn ọ̀hún, tí àwọn sì máa fojú gbogbo wọn balẹ̀ ẹjọ́ kí wọ́n lè jìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ náà lẹ́kùnrẹ́rẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.